On the beat.
Bàbá ẹ̀ẹ́dẹ̀rìn kíá náà, mo sọ fún yín pé mo ti pẹ́, ẹ̀ẹ́dẹ̀ ṣe kíá náà.
Ẹ wo ìní sáré ju kádàrá o, bóyá kémi bọ́lẹ̀ kẹ́yìn kẹ́ wá wá o.
Hello sir, mo fẹ́ dọ́dọ̀ yín tán, ẹ fún mi 2 minutes, mo kàn yín lára tán.
Ẹ̀yà jẹ́wọ́ fún wọn pé bí tá a wá sí jìnnà, ìṣẹ́jú 2 láti Kwara dé Mínà.
Mi ò like bẹ́ṣẹ̀ ń ju jí àjọ, ẹ̀ ń drive mọ́tò bẹ́ni tó ti mu bí àjọ, ẹ̀ ń slow bẹ́ni tó ti mu kódà, ó jẹ́ kó fi yín sí for sale sórí kóńgà.
Ẹjọ́ lẹ fẹ́ rò, òrò kí lẹ wá tà, ẹjọ́ tẹ wá rò lẹ́mi mo pa tísà, ìgbà tẹ́ nǹkan jú kí ló lé tẹ̀tẹ̀ kó lè tẹ́tí ẹnu pípọ́n tẹ̀ ṣètè bẹ́ẹ̀ nítọ̀lé.
Ooo, ṣé mi ò wá ṣọkọ̀ wọ̀ báyìí? Tí n bá pẹ́ débẹ̀ yẹn, kí ni mo fẹ́ sọ báyìí? Hello sir.
Kí ni?
Hello. Ooo.
Ah, ẹ̀gbọ́n, ẹ má bínú, ṣé kò sí o? Bó bá jọ́rọ̀ àkóbá ni, ẹ má dúró nítòsí o.
Ẹ kó ṣì dànù, ṣe ti rí nǹkan tẹ cos.
Cost.
Ṣé ẹ mọ etí mo lost?
Lost.
Contract tí mo retí ti pẹ́, ẹni tá fẹ́ lọ bá sọ wípé mo ti pẹ́.
Ah, èèyàn ọlọ́run á fòfò rẹ̀ mí o, contract lẹ́lùtù ẹ̀ ní ṣòfò ẹ̀mí o.
Ẹ dá àdúrà yín mú jọ, àbí ta lẹ fẹ́ máa gbé ló mú gọ̀? Mo ti mọ̀ tẹ́lẹ̀ pẹ́ ń bá ń kọ̀ bọ̀, Ọlọ́run mi ò ní fún yín ní one kọ̀bọ̀.
Wọn kọ bọ̀ báwo? 4,000 lẹ́fẹ̀sán, ẹ yé ṣeré kéré jọ, ó tọwọ́ sàn, ẹ tọwọ́ sápò kẹtì ẹ̀fẹ́ mi lówó àbẹ̀rẹ̀ advertisement pé mò ń ṣe promo.
Wo wàláì tàlà, you no go collect shishi, be like say for your head dem dey fry chinchin.
Ẹ̀gbọ́n, ṣe serious ni?
I swear down, you no go collect money, you fit bet am.
Ẹ̀gbọ́n, ṣẹ́sà ti wo Fast and Furious?
No, ẹ like it slow and curious.
Ó dà pàràrà pa pa pàràràràràrà pàràràràràrà ràrà.
Irú orin wo lẹ ń kọ́ yẹn náà? Àbí kí ló ṣe yín gan tẹ̀ǹtẹ̀ náà? Ìgbà tán ní kẹ́ ẹ má jà mọ́ lẹ́yìn yọ àdá tó bá ṣẹlẹ̀ àjọ máa kó ẹ gbàgbé bàbá.
Ọ̀ọ́dà kú nítorí tẹ kéèpì ní ìsìn.
Kí ló ń jẹ́ KP?
Òun ni kí passenger tó bá tí mọ̀ béèrè mí bàrígà, passenger tó bá yájú sí mi ó dìgbà.
Ó dìgbà báwo? Kọ́ máa sí mi sí this bàbá o. Mo ti kóra mi sí wàhálà o, ẹlẹ́dàá mi máa dá o.
Àní ẹ mọ̀ fẹ́ mi lówó, ẹ wò tí n bá ti san ju dá yín lóró ẹ̀yìn ìwà yín sẹ́nu tẹ́lá tèmi gbọ̀fẹ́ ṣe bẹ́ẹ̀ lẹ́yà wèrè ní pẹ́fẹ́ wọkọ̀ fẹ́.
Tí kú báwo, ẹ gbowó yín, èmi tí mo fẹ́ fẹ́ yàwó mọ̀ pé máa sanwó orí ẹ̀yin dírẹ́fà nǹkan kan náà gbogbo yín, ẹja mi lẹ̀ ṣáà lè gbé mi lọ lé yín.
Ẹ̀gbọ́n, ní sùúrù, ẹ jẹ́ gbé yín délé.
Délé kọ́, ọmọ wòlíì àgbà ni.
Sunshine.
Ah, ẹ kú jókòó, ẹ má bínú, mo di ilé yín kí gbogbo ẹlẹ́dàá ni mo ṣe ń sáré ilé yín.
Àkókò bínú, we are the wonderful kids, òun ni Matthew, èmi ni Balikisi.
Wonderful kids.
Bẹ́ẹ̀ náà ṣe bí wá àìsàn ọmọ Nàìjà, Ghana láti wá.
What can you do? Ṣe lè perform fún chemo? Abẹni CD kàtí ẹ lè feel demo.
Demo.
What is a demo?
Ẹ sà, àwa kàn wá síbi àwa freestyle ni, ànígbà yín lásìkò wà ní waste time yín.
Àní what can you do?
Ẹ̀yin Matthew, ó yá, fún wọn jẹ, rú wọn, sá wọn, jẹ́ wọ́n mọ̀. Ah.
Ah, okay, so everybody calm down, calm down, everybody. I'm about to fún yín jẹ, ẹ máa bá mi ká lọ. Pankete, ina makatika, imana koko patakatakata kete, ina masho, ina umakota kata, mama jamala, àtẹwédú okatika, ẹ̀bàdì kan ní mi láì pẹ̀lú spaghetti. I fuck shit up.
Ó yá, Verse two coming through. Ẹrúkú wọlé dé, ó ti gone dùn. Are you ready? So ti ṣe fún wọn.
Gidẹ, gidẹ.
Ó yá, míyàn píọ̀n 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 píọ̀n, àlèkèlèkè tákàlékè pọ̀n píọ̀n pọ̀n, olókùn kíkẹ́ èrèké tẹ́kẹ́tì kẹ́tì kẹ́tì pẹ́yàn míyàn mẹ́ alápìnrin àbẹ̀ ẹ̀hẹ́ alápìnrin òòsà lálùdégbòsà míyàn píjọ píjọ kìlàkàlà mi nígbòsà kọ́n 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 tí bá ṣe fẹ́ dùn mo máa ń lọ pé kọ́n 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 kínkín give them one ten OPP.
Ó pa ó pa pa Wizkid yóò ṣe tó báyìí.
Wọn bí ó bí ògánrin.
Michael Jackson no do pass this song, he no do pass this song. Michael Jackson no do pass this song. Ah, Balikis ọ̀sán.
Ajáde rẹ ni o mọ yàn dẹ jáàsì ń gbọ́ fẹ́ dáhùn náà kọ́ ló kù ni àwa ń kọ̀.
Bravo, Mr and Mrs Akukọ. Wow.
Mr Promoter, báwo láti wá ṣe o? Ẹ sáìnì wa o, káwa náà ká lè rí tajé ṣe o.
Pé kí sá ẹyin.
Bẹ́ẹ̀ni.
Ah, kí máa wá ẹyin.
Bẹ́ẹ̀ni.
Ṣóyin lẹkọ tẹ̀sùnkún bí egbére tọ́jú lẹ́ni. Ẹ lè ṣe báyìí ló bóyá kẹ lọ bí tẹ́ni.
Bẹ́ẹ̀ tẹ̀ lè sáà ní wẹ́ pè wá fún so asa ti pàfọ́ọ̀mù, ẹ ti gbọ́ gbogbo flow.
Ó yẹ pé yín sí show torí ibẹ̀ ṣe flow, but unfortunately lọ́wọ́ ikó sí show.
Wàrà òsínlẹ̀ ní ó ń bọ̀ bó dọ̀là, bẹ́ẹ̀ bá ní náírà wa tún máa ń gba dọ́là.
Wọ́n lè sanwó lé ní bí sòbádé kan pè wá bẹ́ẹ̀ fẹ́ ṣe fún náírà yín gan-an lè wà.
Ẹ̀yin Matthew, dúró ná, ẹ ló ní ká gbà.
Ṣé funfun náírà wọn?
Ẹ.
Pé ó já òun jágba 1.2.
Irọ́.
Sóòrì kí wọ́n sọ̀rọ̀ àníyàn gba 2 million.
Rárá, jẹ́ sí 2.4, sọ ma pé owó mọ́tò yáàdì owó mọ́tò.
Ẹ ò parọ́, 2.4. Ẹ̀yin ṣùgbọ́n ẹ báwo láti wá pín?
Ṣé sí
Shut your mouth up. You are very very stupid. 4 naira ta ni? Ah, hello security, o ti kẹrọ mérò, àwọn ẹbí ẹ wá bí wá dá wọn padà sáró. Ah, kí mo tẹ sọ náà? Hello general, ìlú yìí ti dàrú, mo ní ìdámọ́ta bíi mẹ́rin, submarine méje, warship mẹ́ta, àti sójà bíi 1,000 kọ́ wá bá mi sí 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 sí.
Ò Balikiti, bóyá ká mọ̀ ọ lọ.
Tóró ti di woro sí woro, àwa tó ń wá wa nígboro.
Ẹ̀wọ̀n lẹ́tí máa jòrò.
Mi I no dey jí sòro.
Òfò lẹ́sẹ̀.
Ẹ̀wọ̀n lẹ́ lọ.
But Yorùbá ní wà.
Lẹ́sẹ̀ dé Ghana.
Òfò lẹ́sẹ̀.
Òfò lómi ẹ̀fọ́ sí òfò lẹ́sẹ̀.
Ẹ̀wọ̀n lẹ́ lọ.
Ẹ̀yin Matthew ṣe ń padà wá mú wọ.
Ìmúùmù náà ni.
Hello general, ẹ ti tẹ́lẹ̀ ọ̀nà ẹ wọlé kanlẹ̀.